Ìjàḿbà iná fi ọ̀pọ̀ dúkìá ṣòfò lọ́tẹ̀ẹ̀lì Oòní Ife. Abala kan nínú òtẹ́ẹ̀lì tó jẹ́ ti Oòní Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ìyẹn Ife Grand Resort tó wà lójú ọ̀nà Ife sí Ìbàdàn ní ìjàḿbà iná mú lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù keje ọdún yìí. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́nìkankan tó lè sọ ní pàtó ohun tó fa sábàbí ìjàḿbà iná náà lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, síbẹ̀ agbẹnusọ fún iléeṣẹ́ panápaná nípìnlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Adékúnlé, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ṣàlàyé pé aago 7 alẹ́ kù ìṣẹ́jú díẹ̀ làwọn gba ìpè pé ìjàḿbà iná ṣẹ́yọ lọ́tẹ̀ẹ̀lì náà, ó sì tó wákàtí 2 kí àwọn tóó rí iná náà pa pátápátá. Adékúnlé sọ síwájú pé aago 7 kù ìṣẹ́jú 8 la gba ìpè kan lálẹ́ ọjọ́ Monde láti òtẹ́ẹ̀lì náà, kíá làwọn èèyàn wá sì ti gbéra lọ síbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì mọ nǹkan tó ṣokùnfà ìjàḿbà náà ọ̀hún, síbẹ̀ kò sí ẹ̀mí kankan tá a pàdánù níbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ dúkìá ló jóná. Àmọ́ ṣá o, a ò gbúròó akọ̀wé ìròyìn fún Ọ̀ọ̀ni, Ọ̀túnba Moses Ọláfárè, tó ṣèlérí láti pe àwọn oníròyìn padà lórí ìṣẹ̀lẹ̀ náà títí dìgbà tá a fi ń kó ìròyìn yìí jọ. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.